Here, some of them are spoken, some of them are still in the comment. They will come up and speak, but Lagata is the one that is not engaging. So no one is dragging him. People are just saying their truth because this has affected people mentally. We're talking about young ladies here in the prime of their lives that Lagata has bullied. He bullies them from platform to platform. As soon as they enter a live, he goes straight into the panel and says to them, block them, their team will me, their team will me. He's at least four, I mean, 20 years older than these people. And it is, I mean, it's bullying as well. So this is not about dragging. This is like giving those girls a chance to be free to walk around, to be free for people to know their truth. Because if we don't deal with this now, tomorrow again, another platform is going to open, and then these girls will be dragged as well. That, oh, they were asking for it, they were begging, like, and things like that. Because as we speak, Lagata is still telling some people that he's innocent.
I know he's not innocent, actually, because close to 20 people cannot be saying something different. And it's still eating you at the center. I know he's not innocent. But I would have preferred a situation whereby is somebody is going to talk to him to come on platform, bring all the moderators and people that are concerned on panel so that we all can talk sense into him and we can make him apologize and correct his mistake.
Uncle B, Uncle B, Uncle B, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ tí yín náà sọ yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ejò ni kò lè change, tó bá change, ó change skin ẹ̀ ni, another one tún máa wà ń bẹ̀. So ẹ má worry, ìtẹ̀yìn sọ yẹn, ibi tó bá gbàṣẹ yín, ẹ̀yẹn lọ forgive ẹ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwọn kan wà, ẹ gbúdọ̀ nail wọn down ni because irú àwọn èèyàn báyìí là ń try láti flush kó nínú society yìí. Ṣe ti gbọ́, Lagata have done so many bad things.
Uncle B.
So Uncle B, thank you for your advice, but Lagata, it's a no-no. Even today, Lagata still dey do more thing.
Uncle B, ó ti dáràn o. Ó ti dáràn Lagata.
Even up to date, Lagata still dey do more thing. Even today, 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 today. So Uncle B, mo disrespect you, but it's a no.
Love matter, ó tún lọ ń gbé síta, pọ́n bẹ́ẹ̀ ni. Like, come on, man.
It's a no. It's a no. It's a no. Wùmí tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀. Wùmí personally DM'd me saying that she can't say anything because Lagata is threatening her and her family.
Àwọn ọmọ ọlọ́mọ, threatening our family wọn for what, bro? For what?
Which you also know the same thing. Now you are trying to shield him.
No, I'm not trying to share him. Try to understand what I'm trying to say.
So you shouldn't preach peace.
I'm just, it's a piece of art.
Now we need we need Lagata.
Listen,
We need Lagata for accountability.
Did he offend me? Yes, he did. And he offended virtually everybody on this planet. I understand. I am just saying my own. And it's not compulsory you should yield to my advice. If you used to it, fine. And if you don't want to yield it to it, it's okay. I understand. Me, they were in a disrespectful way. I'm just saying. Is there any other?
Everybody
Is there any better way we can take this action to? That's why I'm here. I don't even want to come up before. I respect Binti, I
Uncle B,
Surprised.
respect everybody.
Uncle B, Uncle B.
Yeah.
I think this one of the if
Ayat, let me say one or two for 1 minute.
Okay.
Binti, it's like Ayat, you understand Lagata very well.
Yes.
You understood him very well. Sorry, this guy is a politician, and you are playing politics with people you don't know how they are knowledgeable, wiser, smarter than you think. You understand him very well. I don't think, Uncle B, you are trying to clear things, but I don't think this guy can change.
Oh.
I don't think, because I've studied him. He may be listening to me. We talk together long, a long of talk. But I discovered that this guy, but I just play along. Mi ò rò pé I don't think he can change. If you are listening to me like that, mi ò rò bẹ́ẹ̀. I don't believe it.
Lagata, just leave TikTok, man. Just leave TikTok. They don't need you here, bro.
No. Uncle B, if you can invite Lagata to come to this platform now,
No, he won't come. He won't come.
Binti, Lagata come, you no come.
No, you can't say that.
Binti, Lagata doesn't feel bad about this whole thing. Don't worry. He's even recruiting many people again. He's using people to fight this battle. And he's acting as if
He's feeling bad about this whole thing.
No, They are even giving him kudos, like, hey, kind Bible, they swear, say, hey, àti bá ṣe.
No.
Baba, no be joke, oh. No be joke. You don't buy market. Uncle B, ó ti ra market. Àìtètè lọ sọ fún ọ. Èmi máa bẹ́ẹ̀
Uncle B,
petition tó kọ yẹn, èmi fúnra mi, èmi máa bẹ́ẹ̀ tẹ̀lé tán.
Uncle B, Yankee boy, Yankee boy, Yankee boy, calm down now.
Wàláì tàláì.
Uncle B, good evening from where I am now, or good morning. It's 1 a.m. already. You know I respect you a lot, and I take you like a senior brother. When this thing started, you the first person I got involved. You joined almost all the calls that we made. On Sunday, I contacted Ayat myself. Ayat never looked for me. I contacted Ayat on Saturday. Sunday we spoke. That day when this thing started, after Binti, we said something about on this platform. Lagata went to Wine Whisper the next day. He took a Bible. He started swearing. People were insulting the team that we are betrayers. I Somebody sent me the live. I checked. I rushed there. When I got there, that woman is somebody. Whenever I come to Rhine, she sent me request. I never send a request to enter there. She will send me a request. So when I got there, I type, type, like, share. She didn't respond. I wrote, "Mommy, please, can you?" Baba is there with a Bible swearing. I said, "Mommy, please, can you bring me up?" She kept quiet like she didn't see it. I saw she read the message because at the time she paused with the thing she was talking, saying. So I wrote again, "Mommy, please, I want to speak to Lagata. Please, I want to speak to Lagata. Lagata. Please, I want to speak to Lagata." I keep on saying it.
Queen, please, why
Shame they catch me.
Queen, please be fine. Eh?
Hmm. How go come they say, ah, girl send me new I can't hold am.
Why do you drop everybody?
Like really?
Why?
No, nah, they flag am. How they flag this thing, the life. Person, so Ash, Uncle B no dey here again.
Apologies to Ote. I know all this is, I mean, you've lost your voice because of all this thing going on. Your voice is strained and you're so tired. I hope you and Sky will be able to sleep at least a bit tonight.
Didi Ote is not going to sleep. You know, I was on call with Ote this afternoon. I have to drop.
I know.
No, I I dropped the call and
Yeah, I know. I know. I called her.
Did you
Yeah, this morning.
slept because
Did you Did you?
Yeah.
If you know Queen Ote, you will know that this lady, she's fire. Wait till you listen to that record. This girl, like, she held Lagata like very tight.
I know. I know. I know.
Even me, dey fear Queen Ote like this.
I know. Because
Me, I dey fear Queen Ote.
I spoke to her this morning and she was such a nervous wreck. She was just all she I mean, he had just I mean,
Bí tí wàá mọ̀ nǹkan tí ọmọ yìí ṣe fún Lagata, ó gbá Lagata mú báyìí lọ́rùn ni.
Very good, very good.
Ó gbá mú lọ́rùn báyìí, Lagata ń ká wòtò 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 wòtò. Ọmọ yìí wo iná na fire she be. Lagata come come out say she dey beg.
Very good. Very good.
Lagata, níwájú àwọn wo, we for where? You think say they go carry matter come meet me? You go come get chance to manipulate them? You dey craze. Which game you wan play wey me I never see? Which game you wan play? You wey be say you still follow lawyer talk yesterday wey you dey beg, you come live dey lie. Are you fucking crazy, man? Be like say na that crazy why I dey talk that they use flag me. Make I not talk am. So Binti, ẹ má worry, make na no worry. Proof dey,
You know.
Proof dey, plenty.
And please let ẹ jẹ́ n sọ̀rọ̀ kan, ẹ dákun, ẹ má bínú. Ní tí mo kàn tún fẹ́ sọ ni wípé téèyàn bá ṣe tí ò dáa, Yorùbá ní tójú bá ń ṣe ìpín, wọ́n ní ká yọ ìpín yẹn, ká fi hàn ojú kó rí n tó ń ṣe, bóyá ó dáa bí kò dáa. The best thing to stop the evil doer ni pé to tell him or her. Uncle B, I don't think if there is people are dragging Lagata, that will not stop anything. But they have to let him know what he's doing that is not good. So that a mọ̀ wípé kò ń ṣe pé ọpọlọ àwọn èèyàn náà dọ́bà débi kó lè mọ̀ wọ àwọn èèyàn bí ẹni wọkọ̀. Kò sẹ́ni èmi ò, a lot of things ó máa gbómi tó máa ń gbómi báyìí. A lot of things ló wà láàrin wa, but èmi kàn wò pé òṣèlú, you are a politician, but èyí ò sọ pé kó rí tàwa náà wá mọ̀ pé láti mọ irú game tó ń play. That's pé ẹ mọ̀ kò síjà, but ìyẹn gbọ́dọ̀ jẹ́ kí n tó ń ṣe tí ò dáa kó mọ̀ pé tó ń ṣe o it's not good. Ẹni mo fẹ́ sọ lórí Lagata ni tó náà bá ń gbọ́ mi. Kò sí.
Now ṣẹ̀ṣẹ̀ di eléyìí ò kì í ṣe dragging, no, ó yàtọ̀ sí drag. Wọ́n fẹ̀sùn kàn ẹ́ ni, wá sọ tiẹ̀ náà. Ẹ̀sùn ni wọ́n fi kàn ẹ́ sìn, ó yá, wá defend rẹ̀.
Bíntín Lagata máa ń ṣe kí nìkan understand. Lagata send message sí ó láwọn èèyàn tó jẹ́ tiẹ̀ wọ́n pọ̀ gan. A wá send message sí host àti moderator pé ẹni yẹn tí ń wù mí ni o. Máa wò pé, ah, máa kàn wò pé nígbà tó máa ń lo irú ọgbọ́n yẹn, ṣé àwọn tó ń lò fún, ṣé ọ̀dẹ̀ làwọn ni? Sọ́dẹ̀ làwọn tó ń play irú nǹkan báyìí fún ni. Ẹnìkan ló wá ń sọ fún mi pé Lagata ló sọ fún mi pé team Wùmí ni mí, just because of àwọn ẹ̀ka wà láàrin wa tí mi gbọ́dọ̀ máa sọ, tó àwọn ẹ̀ka wà láàrin mi àti ẹ̀ tó pọ̀ gan tí ò tiẹ̀ nídìí kí n tẹ̀ máa sọ, but gbogbo àti máa ìyá kan play along, but jẹ́ kẹ́ni ó mọ̀ wípé ah ah, báwo kan tiẹ̀ ṣòṣèlú rẹ̀, but àwa náà sì lọ́pọlọ náà.
Wàhálà ẹ̀, gbogbo account tí Ayat bá gbé wá lónìí ni wọ́n report. Kí ló dé?
Láti tó ìjọba ṣọ̀kadà ẹ rí kọ́mọ́ ₦5.
Èèyàn kan sọ pé àwọn máa lọ gather jọ, àwọn máa flag anywhere tá a bá ti ń sọ̀rọ̀ Làgàtà. Lady kan ti sọ tẹ́lẹ̀ léni, so kò yà mí lẹ́nu, mi ò wá surprise at all. Tóyìn Peperempe yẹn, ó ti sọ léni tẹ́lẹ̀.
Well, tí bá ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò apá mi ò jábọ́ látijọ́ Sunday àbí Saturday ni, irọ́ ni mo pa, because wọ́n máa fi ìdọ̀tí rẹ́yàn lára ni, because I'm part of the team, 100%, mi ò lè deny it, but Ọlọ́run rí inú mi, Ọlọ́run dẹ̀ ọkàn mi wípé since ever I've been in this justice for Mohbad, I've never come against anybody, I've never came to drag anyone, but mo rí pé incident dà pé ó fẹ́ rẹ́ mi lára bákan. Ọgbọ́n lè, every one of them lè jẹ́rìí sí. I've never been on a call or and anything with any other person, but I'm always with the team, and I've never had anything such like this until on Sunday tí news ń jáde. Mo dẹ̀ ti I've stayed away from justice for Mohbad for like 3 months ago because I realized that most of the hosts, they are just lying to us. 100% sure. I got a news that they are all lying to us. So that's the reason why I stepped back for justice for Mohbad. And yeah, I stepped away from justice for Mohbad. I used to be in the comment section until last week Sunday, until last week Sunday when I got invitation and I came up and I started hearing all this. And I was even till now, I'm seeing the shock that what is going on. And I'm there. Lolade can testify, all of them, Damba. No, even could be. No one has if simply said this to me or even this me. I don't just anyone behind justice for Mohbad. When I come on justice for Mohbad, I'm gone. I don't inbox people. I don't test people. I don't come. I don't just about anything behind justice for Mohbad. So, but I'm a member of the team, and I'm so shocked. I'm still even still in shock as I'm talking to you guys now, right now. But because more expect, we took ourselves as a family, and we were playing about just from Mohbad, Mama so Amashiri. That's what I believe, justice for Mohbad. And I came on TikTok because of Veron. Veron ló gbé mi wá sórí TikTok. I'm not a TikTok person. Veron ló gbé mi dórí TikTok. From Veron, mo ti rí Westo, mo ti rí Lagata. And I
Sir Skimmer, mo ní Sir Skimmer, mo ní, I have one question for you. Kí lẹ rí tẹ́tọ́ pé àwọn host yìí máa ń parọ́, àwọn host yìí mislead àwọn èèyàn, àwọn kí lẹ gbọ́?
Wọ́n pa wọ́n pa Wọ́n pa àwọn ọ̀rọ̀ kan. Mi ní láti wá síta wá sọ because Tí n bá wá síta wá sọ, àwọn followers wọn máa dọ̀tá wọn ni.
Kí lẹ gbọ́? Ẹ sọ ọ̀nà tẹ́ fi lè assist àwọn tó ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ọ̀nà tẹ́ fi lè assist àwọn tó bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó gbọ́ ní pípẹ́ ẹ sọ tẹ́nìyẹn bá ṣe.
Mo ò ní àti sọ. No, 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 no. No, no. Àwọn àwọn followers kan wà, let me tell you, àwọn followers kan wà, they are die hard followers. Even you say they are, this host is lying, they will go against you. There are some hard followers tó yẹ pé die hard followers ni wọ́n. It's like we supporting a team now. Kí team ẹ máa lose lọ, máa top support ẹ ni. So you can't come against any host now. Host that got 100,000, that got 11,000 followers, you come against the host, they will come against you now. I realized they was giving us fake fake news nígbà míì. I realized 3 months ago, and I start coming in comment section. Everybody knows me about justice for Mohbad now. But when I realized that
Do you know why I asked you to say one or two things about what you just said? Ni wípé the reason is because some people will believe all hosts, they are liars.
Not well, not all hosts, but most of the hosts.
Ẹni sùúrù, some people will sẹ́rí okay, ẹ jẹ́ n fún instance gan kò tó wà ńlẹ̀ lẹ̀ báyìí.
Okay, let me okay, let me explain for you now.
Ẹ̀yin àtọ̀rẹ́ ẹni sùúrù, ẹni sùúrù, Fatima, ẹni sùúrù, ẹ jọ̀ọ́.
Let me explain for you now. Some of these hosts are looking for, like, they're looking for followers. They are looking for maybe their gifters or whatever. They come up, they give us cherry or tó ọba jẹ́ A, wọ́n máa fi B kún. Wẹ́ẹ̀ náà nǹkan tó yìn go on nínú justice yẹn sì náà. Tó ọba jẹ́ A, wọ́n máa fi B kún, wọ́n máa fi C kún. Èmi ń jẹ́yàn kan tó yẹ pé ọmọ Èkó ni wọ́n bí mi sÉkòó, mo dàgbà sÉkòó ni. Mo mọ inú àtẹ̀yìn Èkó. So tí nǹkan bá wá tó bá ń sọ kinní kan fún mi, mo mọ àwọn ní ọ̀rọ̀ kan tó ń sọ tó yẹ kì í ṣòótọ́. Tí pé eléyìí ò ń ṣòótọ́, ẹni yóò ṣòótọ́, tọ́kọ́ ló ń sọ bíbá ẹ̀. Gbàtọ́ ní ẹ̀hún kábíyèsí ní kinní kan, mi ní fine, kábíyèsí lè ó lè fọ́ Mrs W lẹ́nu, ó possibility wà níbi ọkùnrin ní gbogbo wa.
Àbí?
Mo ò doubt yẹn. Ah, ọkùnrin ní gbogbo wa, ó lè fọ́ lẹ́nu kó so ẹni tó rí tó fọ́ lẹ́nu náà ló máa ní kinní kan bìkan ṣáà ló máa ti gbọ́ pé kí ló lè rò débẹ̀ tán fi ní kábíyèsí ló lọ́mọ. Ṣé gẹ́tà àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? But àwọn kan wà tó yẹ pé irọ́ ni wọ́n fi kún ni, wọ́n try láti bóyá láti ní more followers, láti ní more crowd ni. So wá ti wọ́n pé ah, ó dà pé all àwọn people yìí múlẹ̀ fún wa o. Mo bẹ̀rẹ̀ sí ní drop díẹ̀díẹ̀, ó di pé mo bẹ̀rẹ̀ sí wà comment section, so I don't come up anymore.
Safima, Ẹ jẹ́ kí mi náà kọ́ mi one minute.
Yeah.
Sẹ́rí, lójú tèmi, mo rò pé the only power tí public ní, lójú tèmi ni o, my own opinion, tí mo rò pé public ní ni wípé, because mo lè sọ̀rọ̀ pé àwọn ruling class, àwọn government, the government, wọ́n ti so conquer citizen, Nigeria citizen, because of fear. Mo dẹ̀ sọ̀rọ̀ pé the only power tá a ní náà ni social media to shout so that people can come together. But nígbà tí ẹ bá rí àwọn nǹkan tó ń sọ ọ̀rọ̀ tí ò dáa tàbí tó jẹ́ irọ́ wà nínú wọn, tó jẹ́ pé irú èmi tó yẹ pé tí mo believe nǹkan kan tí mo nígbà pé a ní as a weapon ní ìsìn, because mo nígbà pé we Yorùbá a lè protest, a ní ẹ̀rù lọ́kàn. Ìgbàgbọ́ tèmi nìyẹn o, pé Yorùbá a ní ẹ̀rù, a lè protest. But the only thing tá a tún lè ṣe lójú tèmi ní tá à ń ṣe yìí ní social media, ní TikTok.
Okay, Mr.
But nígbà tí ẹ bá ẹni sọ̀rọ̀, ẹ jẹ́ n conclude ẹ̀.
Kayode.
Nígbà tí ẹ̀yin bá pẹ̀lú òótọ́ ni àwọn èèyàn kan wà tó ń parọ́ o, because àwọn kan oríṣiríṣi náà ń gbọ́. But nígbà táwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n nígbàgbọ́ bí irú tèmi báyìí, tí wọ́n bá tún nígbàgbọ́ gbogbo èèyàn di liars, tẹ̀ dẹ̀ identify àwọn tó jẹ́ bíi liars, wọn ò kúkú ní gé lórí, àbí wọ́n àfọlọ́pàá gbé ni, àbí wọ́n sọ pé wọ́n kẹ́ kó nu ayé ni. No, but so that irú àwa báyìí, irú èmi tẹ́ pé ìgbàgbọ́ irú èmi ní bí social media yìí pé n tá a ní nìyẹn, agbára kan tó kù tá a ní nìyẹn. Bó lèmi tí wàá fẹ́ mọ irú ẹni tó jẹ́ ẹni tó ń purọ́ káàkiri, tó ń fi kún nǹkan méjì, tó ń sọ méjì di mẹ́wàá, mo sọ pé kẹ́ ẹ̀ enlight ẹ̀ so that a fi ní lose hope nínú ohun tá a ní believe mọ́.
Màá kọ̀ Wọ́n ní màá kọ̀ brief ẹ̀, màá kọ̀ brief ẹ̀ nísìnyí.
Tí mo fẹ́ sọ nìyẹn.
Okay. Ṣé most of our people, our time ní à ń ṣe justice for Mohbad yìí, most of us gan, èmi nígbàgbọ́ kan pé nǹkan tí èèyàn kan bá sọ, ẹni tó wà ń bẹ̀, tó wà níbi tí incident ti ṣẹlẹ̀, mo believe pé àwọn ló lè sọ òótọ́ ọbẹ̀ fún wa. Mi ò sí ń bẹ̀, mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lé Mohbad, mi ò mọ̀ Mohbad rẹ̀. Ìgbà tó kú náà la tó mọ̀ rí. Ó dàbí ìgbà tí Spending kọ́kọ́ wà ní tó sọ̀rọ̀ kan kínní kan, àwọn èèyàn go against ẹ̀, irọ́ ló ń pa kínní kan kínní kan. Mo wá ń bè láwọn èèyàn pé ṣé wà ń bẹ̀ ni, ṣẹ́yìn wà ń bẹ̀? Àwọn ò sí ń bẹ̀ náà. Nǹkan tó wá sọ fún wa la máa gbọ́. And most of our time dem follow justice for Mohbad, 90% wa irọ́ la fẹ́ gbọ́. Tí wọn ò bá sọ̀rọ̀ tó dùn mọ́ wa nu, a máa ní ọ̀lẹ́ nìyẹn pa, jẹ́ kẹ́ni yẹn parọ́ fún wa, máa ní òótọ́ ló ń sọ. So Àwọn host tó ní followers bíi 11,000, èmi tí mo ní agídí mo fi ní 1,000, but follow me and follow you mo fi ní 1,000, because mo dé stage gan mi dẹ̀ kí n follow anybody tó bá follow me. Gbàtọ́ ní o lè lọ live video, mo bẹ̀ sí ní follow, lèmi náà dẹ́n tó ní tí mo gain ní followers. Ṣé get ẹ̀ ń sìn? So most of the hosts will come on, sit down there, tell us some story which is not true, and we all believe what they are saying because we believe they are the one there. And reason why I was following them was I believe they are the one, àwọn ló wà front line. Mo ṣe ń tẹ̀lé wọn, mo ṣe máa gbọ́ látẹnu wọn. I was following Very Very Dark Man from Facebook before I came to Veron, and I was following Veron. Veron was like, mi ò like bí Veron máa ṣe present the program ẹ̀. I'll be sincere. Bàbá tó máa ṣe bàbá Mohbad, bàbá Mohbad ìgbà tí sẹ́ẹ̀tì mo, I don't like it. Me, I don't like it. That's why I move from him. Mo máa ń sọ fún un pé torí ìwọ ló gbé mi wá sórí social TikTok, but me, I don't like the way you present the program. Me, I don't like it. A lot of people like it. A lot of people go there because of what he's saying, that máa fàájà gíní kan gíní kan gba àwọn slang tó máa ń lò yẹn. Me, I don't like it. So because I don't like it, I have to move. I still go to his programs once in a while, but I have to move away from that because I don't like what bó ṣe ń present program ẹ̀. So àwọn èèyàn kan dàbí pé nǹkan táwọn ò sì fẹ́ sọ ló fẹ́ gbọ́, nǹkan tó bá múlẹ̀ fún wa ló fẹ́ gbọ́. And I start to realize, ọmọ èmi tún sọ, ọmọ Èkó ni mí. I can't go, mi lè lọ, mi lè go further jù yẹn lọ. Ọmọ Èkó ni mo mọ inú àtẹ̀yìn Èkó. Wọ́n bí mi láàárín Èkó ni, wọ́n dẹ̀ dàgbà láàárín Èkó. Tẹ́lẹ̀yẹ ló bí mi sí. Ẹni tó bá jọ́ ọmọ Èkó, tó bá gbọ́ tẹ́lẹ̀yẹ, ó mọ tó bí mi sí. So mo mọ inú àtẹ̀yìn Èkó. So tí bá ń gbọ́ news mi gbà, máa lọ bèèrè pé wà ọmọ ṣé kí ní ìṣẹ̀lẹ̀ wọn pé ṣé ò mọ lágbájá, ṣé ò mọ tàmẹ̀dù, kí ló ń ṣe ẹ̀ náà, má tẹ̀lé ẹnu náà. Ṣẹ́gẹ̀ tí ẹ̀ ń sin wọ́n pa òkè ẹnu làwọn people ìmúlẹ̀ fún wa. So I start to move back. Kì í ṣe pé I'm not against the justice. I'm not against justice. I'm justice for Mohbad. I've been in there and I will still remain in there until we got justice for Mohbad. So ẹnìkan lè dẹ́rù bá mi pé má justice for Mohbad. Mo ṣẹ̀dé láti Èkó ni. Ah, mo rìn fanda, mo yan láàárín Èkó, so kò sẹ́ni tó kàn pẹ̀lú anybody.
Yes, Askima, ṣé mo lè chip in something?
Yeah.
To my own opinion, according to what you've said, yeah? You see, since ever people started talking about justice for Mohbad, yeah, justice for Mohbad. How many people even know Mohbad? How many people knows that circle? You understand? Because mo máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn, when you talk about me, ẹni tó ń sọ fún mo máa sọ pé kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹni yẹn pé kí ni orúkọ mi, kó sọ ibi tí mo ti ń bọ̀. At least you should be able to know my real name and my family or where I'm coming from before you can talk about. When you don't know anything, if you don't know my name, definitely you don't know me. So you shouldn't say anything about me. Okay, now, you see, social media, tẹ́nìkan sọ nísìnyí pé I go on social media, I talk about this. I have been condemning it because social media is giving us a bad image all over the world. You get my point? We advertise ourselves wrongly. And I tell you what, Mohbad tó ń sọ pé wọ́n pa. If we look deep down about Mohbad's death, definitely there is something hidden somewhere.
100%.
Because we are not daft. You understand? We are not daft. And nǹkan tó wà hidden yẹn, gbogbo everybody tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, gbogbo good, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, mi ò rò pé anybody mọ Mohbad, mi ò rò pé anybody rírí, mi ò rò pé anybody mọ àwọn tó ń bá rìn within the last one year or 2 years. Ta ló ti pè fún case ẹ̀ rí pé wọ́n nà án rí? Ta ló ti bẹ̀bẹ̀ fún rí? Ta ló mọ ibi tó ti jẹun rí? Are you get my point? Ta ló mọ Wùmí fúnra ara ẹ̀ rí? Ta ló mọ journey bí òun àti Wùmí? People can just come up and just blah blah blah, because I'm not gonna lie to you, since ever they started talking about justice for Mohbad, I come to realize a lot of people are just clout chasers. At some point, I get tired. Oh, aggravate anger in me when I hear justice for Mohbad, justice for Mohbad. If you want to fight for that nigga, go out there. You understand? Go out there, get a lawyer. Go to police station, ask police. Nigeria kan sọ pé kò sí law ní Naija or this. If you really want to dig out cases, go to police station. Èmi ti ṣe dáadáa. Èmi ní gut yẹn. Ẹni tó bá ní gut yẹn kó má sọ̀rọ̀. Èmi ní as far as going to, mo ní gut as far as going to police headquarter to say this and this and this are not clear to me through the police, their PRO. Nǹkan báyìí ò clear sí mi now. Ẹ explain for me. Can I see so so person in charge? I ask question. We are not dumb.
We are not daft.
Can I come in?
We can, you see, one minute, sorry sir, one minute. I'll give you. You see, àwa fúnra la create fear sí ara wa lọ́kàn tàbí sọ pé nǹkan kan possible. Everything is possible in Nigeria. Nigeria is a very great nation. But ikú Mohbad, àárín inú ilé ẹ̀ yẹn gangan ikú yẹn ti wá tí wọn ò bá tẹ wọn nínú dáadáa, tí wọ́n ti number one, wọ́n ti rí pé bàbá ẹ̀ is daft. Sorry to use that language. So whoever or whatever that happened within that range, that 48 hours or 24 hours tó fi kú, tí bàbá ẹ̀ ò mọ ìgbésẹ̀ tó máa gbé, because wọn ò ní pa mí lọ́mọ báyìí tí èmi fúnra mi kọ́kọ́ níbẹ̀rẹ̀ case investigation within myself láàrin àwọn tó wà nínú ibẹ̀ yẹn, one two three question, you understand? Tí máa ṣe scroll wọn, máa mọ nǹkan tó máa ṣẹlẹ̀, so máa fi mọ nǹkan tó máa fi table case against anybody that is involved. But when yourself is confused, you're picking your child, you want to go and bury straight. They need to ask that man why he even took that step. Àwọn wo ló tiẹ̀? Now he's saying, "Hey, I'm going to talk." Why are you telling the whole world that you are going to talk? What you ṣe àbí ṣe I don't know if somebody understand where I'm coming from. Why are you just coming out now that mo fẹ́ lọ tí wọ́n bá sọ kí ni kan sọ̀rọ̀ máa sọ kí ni? Just say it. You understand? Just say it and let us know where we are going. Thank you.
My point tí mo fẹ́, my own contribution lórí tí ẹni sọ nísìnyí ni wípé ká ní Nàìjíríà jẹ́ country tó wà òkè ni. I don't know the country you are. Ní ọ̀pọ̀lọpọ̀ country tó develop countries, the police or the government don't need to know whether you are white or black. They will respond to you if you need them, and they will do the needful without anybody instructed them to do it. They will do all what is necessary. But Nigeria is a country that tó o bá ní èèyàn lókè ní gọ́ọ̀mẹ̀ntì, wọn á dojú ẹjọ́ ẹ̀rú ni. Àwọn èèyàn ò bá tí máa sọ̀rọ̀ nípa justice for Mohbad ká ní gọ́ọ̀mẹ̀ntì ti fi àyè gba àwọn ọlọ́pàá láti ṣe the needful. Nígbà irú nǹkan báyìí ṣẹlẹ̀ náà rí náà, gbogbo wa la wà láyé ńgbà yẹn náà. Nígbà tí Timothy, èèyàn mélòó ló bọ́ sórí TikTok tó bẹ̀rẹ̀ sí pariwo justice for Timothy? À ń follow BBC Yorùbá ni, à ń follow Punch ńgbà yẹn ni. But when we discover that na àwọn gọ́ọ̀mẹ̀ntì ti lọ́wọ́ sí irú nǹkan báyìí, because government ló lè lọ́wọ́ sí nǹkan báyìí tí nǹkan lè dàrú tó báyìí, làwọn yẹn fi bẹ̀rẹ̀ sí sọ pé àwọn jáde sọ̀rọ̀ lórí justice fún Mohbad. If the government have done it, the needful, nobody will talk about the justice. The problem tí ọ̀pọ̀ tó ń fa táwọn leaders fi ń manipulate Nigerians ni pé they know we cannot work together. Kò ń ṣe bí mi, kò ń ṣe bí mi, mi ò mọ̀ rí. I don't know Mohbad, but did I need to know Mohbad before I fight for him? So I need ọmọ yìí pariwo lọ bá àwọn ọlọ́pàá competition. Kí ni àwọn ọlọ́pàá ṣe? Wọ́n lẹ́yìn wọ́n ní kò wá sí follow up mọ́ nígbà tó competition. Ta ló fún ní stamp receive tó fi stamp sórí ẹ̀? Bó ló ti stamp tó gbà yìí, bó ló ti tẹ̀ lọ́wọ́? Stamp tó wà lórí petition tó kọ yìí, bó ló ti tẹ̀ lọ́wọ́ padà náà? Ok, nígbà tó tẹ̀ wá tí ò wá sí follow up, kí ló tẹ̀yìn fi pe àwọn tó wà nínú content, orúkọ tó wà nínú petition yẹn, kẹ́ invite wọn? Tó bá invite wọn jọ yẹn lọ́rùn nígbà yẹn ni àwọn yẹn ẹ̀rù bá àwọn tàbẹ́lómi tó lè fẹ́ pa àwọn tó pa nígbàgbọ́ wípé kò séèyàn, kò léèyàn, kò lẹ́bí. Irú àwa tá a wà ní platform yìí, tá a bá jẹ́ family Mohbad, tí wọ́n lè fọ́kàn Mohbad ni. Irú èmi nìkan n ò lè jẹ́ àbúrò ẹ̀gbọ́n fún Mohbad, ẹ̀gbọ́n tó fún kẹ́ńtọ̀ wọn fẹ́ pa, n ò bí ẹ tó n ò bí family yẹn dá, n ò bí wọn. But nígbà tí wọ́n rí pé kò léèyàn tó dẹ̀ ti rí tán, that's why they buy this guy. But táwọn sọ pé kì í ṣe bí wa àmọ́rí igbá ni tó yẹ ká mọ gbó la fẹ́ ṣe yẹ dà. Nítorí jẹ́ kí mi ní interest lórí case ni wà ní pé mo discover pé tí wọ́n bá mọ ibi tó ti ẹni tó pa Mohbad, tí náà bá wà punish lórí tó fi pa, mo nígbàgbọ́ pé criminality Nàìjíríà ó drop, because case Mohbad kọ́ attention ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó kọ́ attention government, tó yẹ pé àwọn tó nígbàgbọ́ tí n bá pa ẹ́, kò sẹ́ni tó máa mú mi, tí n bá pa ẹ́, tí n bá sin nǹkan báyìí sí ọ, talent tó ní á nírònú wípé tó ń bá pọ̀ ṣe ṣe kọ́lọ́run gbé èèyàn dìde, bọ́lọ́run sì gbé ọ̀pọ̀lọpọ̀ dìde. Nítorí jẹ́ kí mi kọ́ mi sórí case nìyẹn pé eléyà á jẹ́ káwọn èèyàn stop pé òkúkú léèyàn, tí n bá pa ẹ́, kọ́ta ló fẹ́ mú mi. Ìdí nìyẹn tẹ́mi fi advice àwa tá a jẹ́ ọmọ Yorùbá, tá a jẹ́ Nàìjíríà, pé we should work together to see the justice. Èmi kàn fún wa ní opinion tó dọ̀ mí, because èmi ní ká ní ká mẹ́ni tó pa ọmọ yìí, kẹ́ńtọ́ sì jìyà òfin. Tí mo fẹ́ sọ lórí tá a ní ká jẹ́ ọmọ ẹbí ara wa ni kó tó nípa ṣèrànlọ́wọ́ fún wa ni. Tí gọ́ọ̀mẹ̀ntì bá ti tó yẹ kó tó ṣe ní tó yẹ ká máa pariwo lórí social media ni. Nígbà tí wọ́n ṣe níta náà ní ká máa pariwo náà. Tí mo fẹ́ sọ lórí nìyẹn.
Hello? Sorry. You see what you've just said now, wípé tí government fúnra rẹ̀ tó bá ṣe iṣẹ́ ẹ̀ bó ṣe kó ṣe iṣẹ́ ọ̀, tí Nàìjíríà bá jẹ́ ìlú tí òfin ti ń ṣiṣẹ́, ọ̀tọ́lọ́pàá ti ń ṣiṣẹ́, ọlọ́pàá ń ṣiṣẹ́ Nàìjà. Ẹ má yẹ ká sọ pé kò sọ ọlọ́pàá ò ṣiṣẹ́ Nàìjà. Number one, kí ni provisions ti government fún ọlọ́pàá? Ọlọ́pàá ready láti ṣiṣẹ́ o. Ẹ má yẹ ká ṣe mistake yẹn o. Èèyàn tí ò jẹun tẹni kó máa sá eré, ṣe fẹ́ kí awórúkú kó pàdánù ni? Àbúrò mi yìí, ẹni tí wọ́n fi ẹ̀.
Brother, Ilé kí wọ́n ní kí wọ́n ológun wọn sá lórí ọ̀rọ̀ Mohbad, sọ ní kó mọ̀ sá 1,500 meters ní lórí ọ̀rọ̀ Mohbad, sọ ní kó lọ wọ́n ní AK-47 láti máa fi kóbọn lọ sílé ẹni àwọn ibi tí wọ́n ti pa ilé tí Mohbad dákẹ́ sí.
Wọn ò ní Tí mo ń sọ̀rọ̀ lọ́kọ́ nìyẹn.
Kí ni tọ́lọ́pàá nídìí lórí ẹ̀? Then secondly ni wípé secondly ni wípé ṣé wọn ò gba salary ni?
Ibi
Ṣé ẹ mọ graduate tó wà Nàìjíríà tó wà nínú Nàìjíríà yẹ tó pé bet Nàìjíríà ló fi ń live, bet kìíní kan ló fi ń live, táwọn ní salary tó ń táwọn ọlọ́pàá ò ní salary ni?
My brother, my brother, You see, my brother, I just want
Ah, what My brother, my brother, ṣé wọ́n nídìí àti kóbọn dání lọ mọ́? Wọ́n nídìí AK-47 láti lọ investigate àti mẹ́tò pa Mohbad? Ṣé wọ́n nídìí àti kó bọ́ọ̀mù dání láti ṣé wọ́n nídìí weapon?
Let me say something.
Wọ́n nídìí láti pọ́n fẹ́ lọ, ṣé wọ́n ní kí wọ́n nídìí láti pọ́n fẹ́ mẹ́tò pa Mohbad? Wọ́n ní àwọn èèyàn wà too worry láti September 12 títí dìsìn, that is on the 12 oṣù yìí pé 9 months lórí case murder ẹnìkan. Tó bá jẹ́ 1,000 murder case wọn ló wà wájú wọn kan, tó bá wọ́n fi 9,000 months wọ́n fi ṣe lórí ẹnìkan.
Murder case, Murder case, murder case, yeah, murder case Tupac.
Murder case lórí ẹnìkan, just murder case lórí ẹnìkan ní wọ́n ṣe láti September 12 títí dìsìn. Wọ́n dẹ̀ láwọn èèyàn wà too worried tí wọ́n fẹ́ fi 20 years ṣe ni murder case lórí ẹnìkan.
Can you Can you just My brother, wait.
What are we saying?
My brother, wait. Murder case Tupac.
I'm with bro, I'm with you. Ẹ jájọ fọ̀rọ̀ lómi tó rọrọ̀.
Just wait.
Nàìjíríà wa ni Yorùbá lẹ́ ń sọ, Yorùbá mò ń sọ yìí, àjọwá láti bẹ̀ ni mò ń gbọ́ yín.
See, murder case Tupac take decades kan tó sọ pé ẹni tó sọ pé ó pa gan-an, wọ́n ti wà lẹ́nu ẹ̀wọ̀n tí it's not proven guilty. See, listen, the way law works, law, òfin, the way it works is not the way you feel it. Now you get my point? Èèyàn tó pààyàn kòrókòró, tó bá dé court, I believe wọ́n lè win ṣá. Àwọn win case á jáde. Are you with me? Wọn kò ṣe pọ́lọ́pàá ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀, but òfin ò sọ yí pé kí ẹ tẹ́lẹ̀ ti ṣe báyìí gbùrù kan sáré mu. Ayé ìgbà kan ní Nàìjíríà wà, the same Nàìjíríà wà yẹn, tí ọlọ́pàá bá múyàn, wọ́n máa nà pa tó máa fi kàn. Do you realize that police doesn't have a right láti jọ́ tán ti dá ìlú yẹn pé any all over the world, police doesn't have a right to touch anybody?
Wọn ò kò nídìí kún anybody ní ẹni sùúrù, ẹni sùúrù, ẹ máa gbọ́ brother mi, kò nídìí kún anybody, kò nídìí rárá.
Listen now, what
Ẹ get it right? Ẹ jẹ́ mi explain.
Trying to drive at somebody.
Mi ò sọ ọlọ́pàá, ẹni sùúrù, mi ò sọ ọlọ́pàá.
You just let me
Mi ò ṣe DSS. Ẹni sùúrù, mi ò sọ ọlọ́pàá, mi ò ṣe DSS, mi ò sí ní anything force.
explain.
Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ pé kéèyàn sọ pé yẹn fẹ́ fi wisdom ṣe investigation, bí mi ṣe rò pé ó ṣe kó lọ ní ẹ̀yin máa gbọ́ láàrin ìṣẹ́jú 2 o. Wọ́n yẹn Mohbad wà nulẹ̀, ó dẹ̀ kú sínú ilé yẹn. Number one, mo nígbà pé àwọn tó wà nílé yẹn, ó yẹ kó bóyá wọ́n arrest wọn, ó yẹ kó arrest wọn, invite kọ́ nìyẹn, torí murder case, èèyàn ló kú nínú ilé yẹn. Ẹ wá ń bí o mẹ́tì ṣe àwọn kan yẹn dẹ́yìn àwọn tó ó competition against wọn bí Ẹlẹ́gùṣì, Sam Larry, mẹ́tì arrest Sam Larry tó àti Naira Marley ogun. But tẹ́mi rò pé ó yẹ kó ṣẹlẹ̀ ni pé irú àwọn tó wà nínú ilé yẹn, ó yẹ kí wọ́n sì detain wọn even till now. Ẹ jẹ́ n parí ọ̀rọ̀ ibi tí mo lọ o. Kí wọ́n sì detain wọn because nínú ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ n lò ṣẹ́jú kan sí méjì mi.
Allow me to talk, I will let you
Nínú wọn, èyí tí ò ní mọ̀ nípa ikú yẹn wà ń bẹ̀, ṣùgbọ́n nítorí ìyà àìmọ̀dí àìṣẹ̀ tí ń jẹ abẹ́ speaker. Kí ló dé tí wọ́n fi detain irú àwọn yẹn káwọn yóò bẹ́ speaker one? Then nínú ìbáṣepọ̀ Wùmí àti Mohbad, àkọsílẹ̀ àti ẹ̀rí fi hàn wípé Mohbad ti allege Wùmí fún fóònù pé ó delete àwọn kan tí ó jẹ́ ká yóò mọ ibi tí kùn ó ti wá nígbà tán bá pọ̀ tán. Wẹ́ẹ̀ tí irú ọmọbìnrin yìí ò kún interrogate kún detain ẹ̀, ṣé tí irú ẹ̀ bá tẹ̀fọ́n tó ní ìdàtí náà ni tẹ̀fọ́n bá jẹ́ láàrin ẹ̀fọn bá jẹ́ nípa láàrin ọ̀sẹ̀ 2, ṣé kò ní best speaker ni? Then case wa gbóná girigirigirigiri báyìí, my brother, so lè jẹ́ for organizer tó fún Wùmí lóyún, ìwáyà battery charger, BRT driver ló fún Wùmí lóyún Liam, kí case gbóná báyìí ni? Ṣé mo nídìí àti jọ́lọ́pàá kí n tó lè dá ronú ni? Ṣé case gbóná tó lè jẹ́ BRT driver ló ní Liam kí case gbóná báyìí ni?
Can you let me?
You can come in now, come in, ẹ jáde
My brother, wait, wait.
Please give me 1 minute. Can you just wait 1 minute? You are not the only one here. We are giving analysis to according to our little small brain. Hear other people, please, for 1 minute. You understand? Now, I'm going to come up this way with you. The way you are saying it, police just supposed to pick all those people, can't detain one for life. If you detain anybody, if you're not guilty, ṣé tí wọ́n bá, if you are dead and you are innocent and you're being arrested and you've been detained for being innocent,
Who asked them to detain them for life? Is that what I said? Is that what I said? Who asked them to detain them for life?
Can you just, no, can you just, can you just
Why did they detain Adedoyin and the others and they did not grant them bail throughout the hearing, the judgment?
Anger cannot make you see things from people.
Why they cannot repeat the same thing now?
Let You are talking with anger.
Why they cannot repeat the same?
You don't learn like that, my brother. We are learned people. Calm down. You are getting angry.
I am That's why I'm muting myself so that I can able to hear what you are asking me, so that I can be able to give you answer.
It doesn't work like that.
I'm with you.
I have see. Listen, when things happen, the best thing any man can do is to now take a deep breath, relax. But I tell you what, police are working restlessly because this is the case of the whole world. You think police are not working? You'll be surprised. I pray that we are going to be alive by the time the murderer will be announced. We think police doesn't work. Police can't just pick somebody and put that person in a cell. Police can't just prosecute you who is not. Police is not allowed. If any police should take innocent person to court, allege, do you realize that police can be sued? My brother, you can't point finger at somebody until you investigate properly. I have been different. I've been to different countries, but I'm telling you with what I know, and I know the way I understand Nigerian police very well. I am not a police, but if I'm telling you what I'm telling you now, I'm begging you to understand from me, small, with my little small childish brain. Ọlọ iṣẹ́ ọlọ́pàá ò rí bẹ́ẹ̀ yẹn kán sáré kó gbogbo wọn ẹ̀ ṣé wọn lè sáré investigate? No, investigate. Murder investigation is not as quick, especially cases like this. It's complicated. This Mohbad's death case is complicated.
Let me ask you a question, bro. Let me ask you a question.
It's from bullying. You understand?
Let me ask you.
It's from a bully. Go ahead.
Let me ask you a question. Okay. You are in a roof with three or four, five, six people.
Go ahead.
Somehow, somehow, somebody die before the morning, before the second day. Can police interrogate you to ask you question over so that person that died in that same roof with you?
Okay, now that's very good. Do you realize? Do you know anything about crime? What do you know about crime? Are you organized crime? What do you know? Do you read?
You asking me, did I know about crime?
Excuse me, that is a crime.
Okay.
You see what we are talking about? Do you know why this thing is complicated? This is an organized crime.
Mr.
Nobody, if I am, sir, go ahead.
Mr. Godson, I will disagree with you. I will disagree with you.
Okay,
Okay, let me tell you one story.
okay.
One issue happened in Nigeria around 1999. One man was killed. It's called, is it Lai Balogun? Abi Lai Balogun ni? The man was killed, and then there was one phone then we called that phone cellular. It's not GSM. GSM was not even arrived then. We call it cellular. And somebody used that phone to call my office, number 100 Tokunbo.
With the antenna.
Somebody used that phone to call my office. Could you believe from Adeniji Adele, Alagbon section, they came to arrest my master immediately. So this case of Mohbad, I believe they can track everyone, every one of them phone in that house for that day. What happened? And we won't be here today. Police came to arrest my master, number one, Lai Mohammed, is it Lai Balogun or whatever? He was killed, and somebody used his phone. It's called cellular then. It's called GM, GM. Oh, what did I call it? Cellular.
GSM, GSM.
Not GSM. GSM haven't arrived then.
Yeah, cellular with the antenna.
Cellular, cellular, that cellular is Motorola.
With antenna, thank you so much. 910 nígbà yẹn, 910 ló máa ń issue fún ẹ̀yàn gbà yẹn. Somebody used his phone to call my office.
Yeah, cellular, that's phone black like this.
Black like this, exactly. And police track his and they track his phone.
Yes, I know what you're talking about.
They realize somebody used that phone to call my office at number 100 Tokumbo. I'm giving you, and they came to arrest my master. And they took him to Adeniji Adele Alagbon section. That's when we start running up and down.
Saskima, Saskima,
So all these people in the house, what happened to Mohbad that day, they could have find it very easy by tracking every one of them phone.
Saskima, can I, if I give you different analysis that surrounded within me that sat down one day and check, I look round, I look left, I look right, I look every corner, every angle, what might have caused this guy's death. Nǹkan tó lè cause ẹ̀ pọ̀ gan-an. Ó pariwo pé Wùmí ló pa. A kàn pariwo pé torí ọmọ tán bí. A kàn pariwo pé no DNA. You see, ẹni tó bá mọ nǹkan tó ń pè ní crime. And some people doesn't know what is crime. Ìgbà tí mo sọ pé organized crime, organized crime ní nǹkan tí wọ́n lè tètè solve, murder tí wọ́n lè tètè solve, murder tó ti wà complicated is organized crime, because when people, different different people are involved, ibi téèyàn ń lọ lélẹ̀, a wá fi 1 million people, a fi mind wọn sí 1 million. My brother, ẹni tó pa ògbógbó yẹn, ó lè má sí nílé yẹn, kó kàn wọnú ilé yẹn pínpín, kó dẹ̀ parí iṣẹ́, kó dẹ̀ lọ ṣá. Do we know that? Tí kò ní yí anybody.
Kó dẹ̀ ẹni sùúrù ọkọ, kó dẹ̀ gún lọ́bẹ̀ lọ́rùn, kó dẹ̀ lọ láàrin gbogbo àwọn tó wà nínú ilé yẹn.
Hello, hello, hello,
kó dẹ̀ kó sẹ́ni kó mọ ẹnìkan kò dẹ̀ mú ẹnìkan kò dẹ̀ rí.
Kọ́lọ́ má jẹ́ kí wọ́n bá wa lọ́wọ́ ẹni tí ó ṣọ́ wa tí a ṣọ́.
Godson. Hello, Godson.
Sir.
Are you following the story right from the beginning?
Ẹ̀gbọ́n yìí mà dé díẹ̀.
Ẹ ṣé ń tẹ̀lé story yẹn láti lẹ̀?
Mo understand story yẹn láti jọ tí wọ́n
Wait, ẹ jọ, a kò fẹ́ like ní conversation lórí ẹ̀ ni. Àwọn tó wà nínú ilé ọ sọ ọ ní pé ọ ń jà, àwọn èèyàn wà nínú ilé, ọjọ́ wà nínú ilé, ọ ń jà. So ìyẹn lásán, so kẹ́ change nǹkan tẹ́ ń sọ yẹn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí yeah.
No, ẹ ní sùúrù, mi ò I am not saying wọn ò jà nínú ilé.
So ẹ gbàgbé yẹn.
Èmi ń tẹ̀ láti sọ yìí pé torí èèyàn fẹ́ ṣe nǹkan, wọ́n á ti torí nǹkan kan ṣe nǹkan. I don't know if you will understand what I'm trying to say.
Hold on. Téèyàn bá Okay, hold on, bro, no vex.
Are you getting my point?
Téèyàn bá wọlé báyẹn, ẹ fi ṣírò ara yín pé bóyá àbúrò yín, ta lẹni tó yẹ kó kọ́kọ́ voice out pé, ah, àwọn èèyàn wọlé o, èèyàn báyìí ni o, èèyàn báyìí ni o, but ẹ wá sọ̀rọ̀, ṣé wọ́n ní sọ pé ẹ̀yin lẹ pa?
You know wetin happen? Ìgbà míì ẹni tó ṣiṣẹ́, tó fẹ́ ṣiṣẹ́ bí, ó máa time rẹ̀. Are you get my point? Ó fẹ́ ṣiṣẹ́ bí, you are looking for the best time and the sweetest time to strike. And when that time comes, you strike and you close your mouth. Àwọn crimes kan wà tẹ́kọ̀ tí wọ́n bá commit ẹ̀, you do it, ó kù ìwọ àti inú ẹnu kan. When you don't say it out, nobody knows. There are lots of unsolved murder cases in this world, even in America itself, even in Britain. Loads of loads. Jẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́, wọ́n kàn ṣiṣẹ́ ọ̀tọ̀ ní àwọn èèyàn tí wọ́n wà involved. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ akàn pé opportunity lè gba akàn strike á dẹ̀ ṣe kí ni akáwọ́, wọn ò ní mọ̀ nǹkan kan mọ́, wọ́n máa gbé sórí ẹlòmíì lọ. I'm not saying this is exactly what is happening. I'm not get me wrong o. Mi ò sọ pé exactly nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. Okay, now let us look at mo fẹ́ fún yín ní analysis kan. Mohbad ó wà pẹ̀lú Marlian Record. Mohbad ó fẹ́ kúrò ní Marlian Record. Mohbad ní engine room Marlian Record at some point. Are you get my point? Okay, now, but ó fẹ́ kúrò, ṣé inú label yẹn fẹ́ dùn? Àbọ̀dọ̀ mi yé. Okay, ẹ wá lọ wá case míì sí níwájú, kọ́ máa wo bẹ̀yẹn from that angle, kọ́ ló fi strike. Ó possible, kò tó possible. Ọmọ tán ló bí, tó máa wò, ọmọ yẹn ò jọ Mohbad in any way. Excuse me, mi kàn try fún àwọn wo pé kò jọ Mohbad from any angle. That is a general public opinion. You understand pé kò jọ Mohbad? That is another angle to look. Wọ́n wá ní ọba ọmọ yẹn kọ́, ó ní í ṣe pẹ̀lú ọba Ẹlẹ́gùṣì. Ọba Ẹlẹ́gùṣì ó lè ṣe kí ni, ó lè sọ pé ọmọ yìí, òun fún lọ́wọ́ kan, òun fún lọ́wọ́ méjì, ọ̀ aristo ẹ̀ ni. Along the line, ó lóyún wá ṣe lóyún. Obìnrin gbà mí ò mẹ́tò lóyún o. Ẹ má yẹ obìnrin tó bá ti ń pa ọkùnrin bíi méjì mẹ́ta sùn, ó lè má mẹ́tò lóyún o. Ó possible. Èmi mọ̀, ó ti ṣẹlẹ̀ rí, ó ti ṣẹlẹ̀ rí. Along the line, wọ́n máa wò pé àwọn ọmọ yóò jọ mí, ọmọ yìí jọ mí. Ó lè wá fa ìjà láàrin ọkọ àti ìyàwó. Ọmọ yóò jọ mí sẹ̀, ọmọ yìí yá èmi kọ́ wọ́ ló ní àbọ̀dọ̀ mi yìí. Ìgbà tó máa ìyàwó tó máa lọ ṣe DNA níyàwó máa tó mọ̀ pé ah, kò jọ lágbájá báyìí. The same time ẹ̀ mò ń bá bàbá báyìí, èèyàn méjì báyìí sùn, ó possible kò jẹ́ kan nínú wọn.
Kó wá sọ fún ọ̀rẹ́ ẹ̀ kan ibi tó tún máa fẹ́ ṣẹlẹ̀ ní tó máa sọ pé bí ọba Ẹlẹ́gùṣì àbọ̀ ọba Ẹlẹ́gùṣì. You see, best friend, èmi ni mo ní, èmi ní best friend kan, Kúnlé. Kúnlé ní best friend kan, Rótìmí. Rótìmí ní best friend kan, Tájù. Tájù ní best friend kan, Tọ́lá. Yeah, you get my point? Èmi wá pé best friend mi ẹ pé, ah, nǹkan báyìí máa ṣẹlẹ̀, mo máa hági, mo máa ní issue kan báyìí nínú ilé. Best friend mi máa sọ fẹ́ lómi. So from there, there's another news going on from a different angle. You understand? Tí kọ́lọ̀ máa fi wá ṣe sábàbí burúkú. So in the process, things happen. Ẹni yìí ó ní accident or something happen, something strike the principal among the case or in between the case. Ta ló lè jẹ? Ah, lágbájá báyìí ló sọ pé ń gbà ìjọ báyìí báyìí. Wọ́n máa bẹ̀rẹ̀ sí wo from that angle. Wọ́n ti allege in the Marlian record. Ìgbà tí mo analyse Marlian record nísìn, ọlọ́pàá fúnra rẹ̀ investigate Marlian record lọ, because ọlọ́pàá ò lè sọ pé ẹ wọ́n ní lágbájá ni, gbà ẹ lọ mú àwọn tó wà nílé ni, ẹ gbà ẹ lọ mú wọn. Tó máa mú ẹni tó wà nílé tí ìgbà míì wà tẹ́ pé ẹni tó wà nílé ló ṣiṣẹ́, but under what influence? Are you get? But police máa gba statement.
But Mr.
This is a very tough case.
Godson, Mr. Godson, but níbẹ̀ kẹ́ mọ̀ pé tí wọ́n bá alẹ́ ẹjọ́ yẹn, ìjọ tí incident yẹn ṣẹlẹ̀ mọ́jú 12, 11, 12, whatever ṣá, tó bá kó gbogbo àwọn tó wà nulẹ̀, tó kó gbogbo àwọn tó wà nulẹ̀, ah, ṣebí Èkó la ti wá, Nàìjíríà la ti wá náà, wọ́n gbọ́dọ̀ fi wọ́n sọ́tọ̀ọ̀tọ̀ kan fún ìbábá tó bá fẹ́ lómi ìgbà tí aláta á máa ka nǹkan tí ò ṣẹlẹ̀ ni. Wọ́n máa ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa by now. We won't be here today. But wọn ò kọ́ anybody now. Wọn dẹ̀ wọ́n kọ́ invite wọn, dẹ̀ gba statement wọn, dẹ̀ kọ́ máa lọ ni now. There's no any investigation about this matter from the background, from the beginning now.
Ẹ ó máa ní àwọn tó máa involved nínú case. Àbọ̀dọ̀ mi yìí, Ọlọ́run bá òní ṣe fi mí ṣẹlẹ̀ sábàbí burúkú.
There was no any investigation at all on this case. There was no any investigation.
Ó ní case ó ní case.
It was now, it was later on people start coming up.
I will tell you something today.
That's when the investigation now start coming. And by then, all evidence, want to wipe evidence away.
Èmi
Akuma, that's because they want to take advantage of that man because he's nobody.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé they never knew.
Bro,
Whoever that was involved never knew it was
Godson, since you were born, ṣáàtì ever ní Nàìjíríà tó handle case bó ṣe handle ẹ̀ rí?
They never knew it was going to
Nàìjà kẹ́ jí àgbàdo ẹ̀ the way tó ẹ máa handle yín station, wọ́n máa fi iron jó yín lára.
Ah, mo ní Mo ní àpá lẹ́nu
Ká máa ti wà sọ́kọ́ fáyọ̀.
My brother, ó ní àwọn tó
mi, àpá kan wà lẹ́nu mi bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Mi ìmọ̀ kankan pẹ̀, ọlọ́pàá mọ̀ pé mi ìmọ̀ kankan pẹ̀. Ìgbà tó ti nà mí tọ́kọ́ sọ pé kẹ̀kẹ́ má bínú. Wọ́n mọ̀ pé mi lion building lọ gbé mi lọ. Èmi àtàwọn ọ̀rẹ́ mi wá kó gbogbo wa ni. Wọ́n fẹ́ náà wà pa. Nǹkan tó wọ́n ní ká máa sọ́gbà wà la ṣe, akọ́ la ṣe ò bá wà la. Àwa kọ̀ wá ń bẹ̀gbà tó yóò ṣẹlẹ̀ ní wọ́n dẹ̀ ti lọ, àwọn tó ṣe ti lọ. Wọ́n fẹ́ nà wá pa, wọ́n fẹ́ nà wá pa. Despite pé wọ́n mọ̀ pé àwa kọ́ la ṣe. Wọ́n sọ nǹkan tá a máa sọ fún wa, a náà lè sọ bẹ́ẹ̀ nípa àwọn èèyàn ṣáàdì ládùúgbò lọ́wọ́ kọ́lọ̀ akin ọba akin olùkọ́ náà yìí náà ó pẹ̀lú ẹni tó dìde sọ̀rọ̀ wa wọn tí ìjọba ń gbà yẹn, wọ́n pẹ̀lú tó dìde sọ̀rọ̀ wa lọ́wọ́ bá ní land building lọ́gbà wálẹ̀ so.
My brother, ó ní àwọn ó ní Ó ní àwọn èèyàn tí orúkọ wọn máa wà involved nínú crime. Àbọ̀rọ̀ mi ò yé tó ń ṣe sọ orí mi ò jẹ́ anybody o, but I am somebody before ẹlẹ́dàá mi tó dá mi sílẹ̀ ayé. I am somebody. Tí ọlọ́pàá bá gbé mi ní Naija, bá fẹ́ bá mi ṣe case, tí ọlọ́pàá bá gbé mi, mo máa jẹ́ kí ọlọ́pàá mọ̀ pé bó ṣe gbé mi yẹn, I have right to just drop my statement under voluntary. You understand? Màá drop it voluntarily, then ẹ máa release me on bail. It's a bail every FCC tí o bá ti ṣe murder case, ẹ mú mi caught in the act or I'm trying to abscond. It's a bailable offence anywhere in the world. So now ẹ máa fi mí lẹ̀, màá wá gba lawyer. You see, lawyer, àwọn ẹlòmíì máa ń sọ pé lawyer useless. We have BSc in law, we have BLL in law. Ìwọ tó bá gba ẹni tó ní BSc in law, wọ́n máa fẹ́ ṣe experiment ni. Ìwọ tó bá gba ẹni tó ní BLL in law, kò sí case yẹn ó lè last for one, kó jẹ́ pé onítàn yẹn ló pààyàn. Tí lọ́ọ̀yà yẹn bá good, wọ́n lè fa case yẹn for the rest of his life. I am telling you the gospel truth. Take mi ò lè lọ gba lọ́ọ̀yà fún nǹkan sí ṣá, kí n má mọ lọ́ọ̀yà tó fẹ́ gbà. Èmi fúnra mi máa defend ara mi to some extent. Ẹ kò lè bá mi drag wèrè. So àwọn tó bá wà involved nínú case, irú lọ́ọ̀yà tó gbà, kò ṣe pé ọlọ́pàá ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Sometimes tí ọlọ́pàá bá fẹ́ gba statement, and when you have a lawyer, your lawyer will tell you, "You don't take statement without my consent."
I have to be on the seat. You have the right to tell the police that my lawyer must be on the seat before you take my statement by law. But when you don't know that, police will just apprehend you and you start giving. I mean, you can be cautioned. Do you get my point? So it's possible ṣé àwọn alágbára náà wà ní case, wọ́n dẹ̀ lówó láti ṣe case. So case yẹn máa long gan. Ó máa long gan. Ẹ má yẹ ká parọ́ fúnra wa. Ó lójú èèyàn tó bá mú
Sẹ́rí, bóyá mi ò bóyá ẹ wà wíwèé wípé àwọn team kan, bóyá team ọba àti bóyá team Wùmí, àwọn tó sympathize fún pé wọ́n employ àwọn lawyers láti máa speak in their behalf on social media. Mi ò bóyá aware now nípa tẹ́ ẹ sọ nísìnyí wípé wọ́n lè fa case yẹn fún ọdún kan tí wọ́n bá tó bá jẹ́ lọ́ọ̀yà tó ń gbà kò ń ṣe BSc, ó ti ní kinní kan, ó ní gbà ní ó depend lórí ẹni tẹ́ ẹ bá ń bá fa wàhálà o. Mẹ́tọ́ náà bá ṣe rìn dìn sí ni o. Tí ò bá rìn dìn, ẹ ní ẹ lè rí fà mọ́ lọ́wọ́ lọ rẹ́rẹ́rẹ́ o. Ẹ get báyìí, ó depend lórí ẹni tẹ́ bá jọ ń fà o. Now, irú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lẹ́yìn, irú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lẹ́yìn, kò sẹ́nì kankan tó against Wùmí. Ayáàtì náà sọ lẹ́ẹ̀kan, nígbà téèyàn bá kú sínú ilé, èmi rò pé àwọn tó wà ń bẹ̀rẹ̀ ẹ̀kún ó give one or two way fáwọn ọlọ́pàá, torí analyst ẹ analyse ni wípé àwọn ó ti ṣe pé nìkan wọnú ilé, ó pa Mohbad tán, wá tó ń sá jáde tí gbogbo àwọn tó wà nínú ilé, tí gbogbo wọn wà ní toilet ni, tí wọ́n wà ní bedroom ni, tí wọ́n tilẹ̀kùn mọ́rí ni, àbíbo ni wọ́n wà, tó fi jẹ́ pé ó ti fi ráàyè wọnú yàrá lọ bá Mohbad, tó fi gún lọ́bẹ̀, tó tún fi ráàyè jáde padà? Bóyá táwọn kan plan tán fẹ́ lọ sọ́n kóòtù nìyẹn lẹ́yìn wò kẹ́ wá tán mọ́lẹ̀ sójú wa mọ́lẹ̀ kẹ̀lẹ́. But wá rí báyẹn o, ṣé kò wá sẹ́ni kankan tó rí ẹni tó wá gún Mohbad lọ́bẹ̀ tó fi wọlé, tó fi jáde, tí wọ́n fi wá sọ ní, àbí wọ́n ti lè sọ̀rọ̀ àwọn ìyẹn tí kò ní fi make way ẹ́? Àbí ẹ̀yin náà imagine, ọkọ èèyàn kú, ọkọ rẹ̀ ṣaláìsí, o plan birthday, o ṣe birthday fún ọmọ, kò tiẹ̀ sí nǹkan tó ń pè ní Yorùbá lára ẹ̀ tó ń pè ní àti wá ń gbọ́, ó sì lè ronú birthday láti ṣe, ọkọ ẹ̀ sì wà nínú òtútù, nínú yìnyín tí ò tí wọn ò tí gbèsè, kò tí wọ́ kálẹ̀ o. Ṣé ìyẹ̀gùn ò tó kún suspect yẹn? Talent tó sọ pé lọ sí bá di ọmọ mi tó wù kó àwọn ayé ó sọ wọ́n mọ sọ lára láyà, kó mọ sọ láyà ara wọn. Ṣé ìyẹ̀gùn ò ti tó kún suspect yẹn? Ṣé ìyẹn nìkan ò ti tó? Ó ti wá rí báyìí, ó ti rí báyìí dé ọ̀nà àbáyọ ló kù, torí lójú tèmi, bí mo ti fojú wo ni pé Ẹlẹ́gùṣì ò tó kó máa da gbogbo àgbáyé láàmú báyìí tí ò bá lọ́wọ́ government inú pé ẹja ṣe ní òkú òwú, ẹja ṣe ní ẹja fi òkú ọ̀gbẹ̀rì sí òkú ọmọ àwọ.
Don't point finger. Don't point Don't point finger for now.
Lójú tèmi o. Torí èmi rí Ẹlẹ́gùṣì ò tó, kò tó kó máa da gbogbo ẹ̀ láàmú báyìí.
Allow law. No, Elegushi, I don't know anybody.
Dẹ̀yìn wọ́n tún wá sọ pé wọ́n ló lọ́ mọ́, kò tiẹ̀ sí kó sọ pé ẹ wá lọ ṣe DNA o. Ìgbà ni Wùmí ń sá fún DNA. Èmi wò pé bóyá ojú tèmi, ẹni sọ ojú tí mo fi wò ó ní, mo wò pé ẹni pé ah, ẹni tó ní Liam, Mohbad ti mọ̀ pé nǹkan ló ní, ó wá ń kífẹ́ nìyẹn pé má padà borúkọ yín jẹ́, má padà borúkọ yín, ẹ̀ ń dóyàwó mi, ẹ̀ tún lọ fún ìyàwó mi lóyún, tó ń lọ bímọ, ẹ̀ tó ń gbé màá tí wọ́n pé kó tó di pé bà mí lórúkọ jẹ́, ìyẹn dẹ̀ ràn sọnù.
We never really
Ojú tèmi fi wò ó nù, ojú tèmi fi wò ó nù.
My brother, My brother, gbogbo tá
Ojú tèmi fi wò ó lọ́dọ̀ mi mò ń sọ yẹ o, ojú tọ̀dọ̀ mi o. Ẹ̀ náà nígbà tó ti wá rí báyẹn, kí ni tó lé nú DNA? Then o tún wá bẹ̀rẹ̀ sí gbé àwọn èèyàn, bẹ̀rẹ̀ sí tì wọ́n mọ́lé, oní cyberbully, oní character assassination, defamation of character. Ṣe bí inú ayé la wà nígbà tí bọ̀bọ̀ ní ọ̀gbẹ́ni kan tí ń bú Ọ̀ọ̀ni Ifẹ̀, tí ń bú Aláké, tí ń bú Àwùjalẹ̀, á ní Ọọ̀ni Ifẹ̀, Aláké, ọ̀sìnwó ènìyàn.
That is law.
Ṣé torí ẹ̀gbẹ́ ẹni tí ìbá ti pé o fẹ́ fọwọ́ náà láti pa gbogbo ayé lẹ́nu mọ́, irọ́ sì ni.
Wọn ò ráyè ẹni.
But abeg, ẹ jẹ́ ká ṣàbà wò báyẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ drag the right person náà. Tó bá jẹ́ lóòótọ́ pé ní ẹ̀ mọ̀ ọ́ pa ẹ̀, nígbà tó bá mú the right person tó wà nílé tẹ̀dẹ̀ mẹ́sàn kó wá dá pẹ́pẹ́ ní yìí mọ̀ ń pa ẹ̀. So ẹ jọ.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ báyìí. Yeah, left to me, as far as me I'm concerned, I am 100% interested in who kill who by that guy. I am 100% and more interested by that guy. But the way the whole people, everybody on social media are going about it, the man through àwọn questions kankan.
Mo fẹ́ gbọ́ analysis from a different angle ni, because èmi fúnra mi ń jókòó, mo ń rò. Mi ò ní jókòó. Èmi, I'm this person that I don't follow the way, I don't follow the direction of everybody. Sometimes I follow it wrong. I follow different paths.
Godson, Godson, ẹ má bínú.
That's me.
Ẹ má bínú, ẹ má bínú. Godson, Godson, ẹ má bínú. Ok, ẹ wo àwọn gbogbo àwọn tó wà ń bẹ̀ tó witness argument tó náà jà láti show délé ìjà tó continue nílé. None of them come out and tell us what is the main argument tó argue lé lórí. Wọn ṣàdédé máa jà, wọ́n ṣáà máa ní nǹkan tó ń argue lé lórí tó fi ń jà. Kò sẹ́ tó ti jáde wá sọ fún wa ó ní nǹkan kan tó ń argue lé lórí náà. They said there was a fight in the house. There must be they could just start to fight each other. Wọ́n ti mú kólòs ni. There must be a point of the argument now. What is the point of that argument? That was what I was trying to listen to them.
All of us know this man, Brekete, ordinary president. All of us know him, abi? Or most of us know him. Eh? This is somebody tí èmi mọ̀ pé ó tún try ní Naija tó máa ṣe case, any case. For him to take up the case, up till now, he's still struggling with it. And gbogbo àti bàbá Mohbad lọ bá mò ń follow it back to back. Tí wọ́n bá sọ pé come point finger, á ní, "No, don't say this, don't say, don't accuse anybody." Because that man is a lawyer and he understands how law works. Don't ever mention, once the moment you mention èèyàn kan ló sọ pé kíní kan, it's gonna cut you off. Because ẹ máa wò pé ẹ fẹ́ distract fact. Just say what you think. Don't mention names and don't point fingers. You understand? That is the professional way. But the moment anybody say ẹnìkan ló ṣe kíní kan yẹn, you understand? That is a layman thing. But the case now is no more. It's a world case. It's a world case. Ó dàbí ìgbà tó ń pa Tupac ni. The whole world was ready to know who killed that guy. As at 2, 3 years ago, wọ́n ṣe mo ṣe ń wò tán sọ pé unsolved murder. Later, wọ́n ní ẹni báyìí, Keffe D. Are you getting my point? Keffe D, what was behind this guy's name? Why do you kill this guy? Wọ́n arrest the manager ẹ̀, Suji Knight, wọ́n ní Suji Knight báyìí ló pa Suji Knight, wà lẹ́wọ̀n. Ìgbà tí èmi wo, my brother, listen, ah, ẹ má yẹ ká tí accuse èèyàn, ẹ má yẹ ká point finger anybody. Tẹ́ bá mọ̀ nínú yín, ẹ wá lọ jókòó deep fún yín kẹ́ analyse ẹ. But nǹkan tí Yorùbá fìpó máa ṣẹlẹ̀ tí case máa fi tètè dùn ní kí ẹni tó bá lówó kó gba good lawyer fún bàbá Mohbad, lawyer tó ready láti kú, radical lawyer tó ready láti kú. One, why I said so is ọmọ wa bẹ̀rẹ̀ analysis, lawyer yẹn máa fún rẹ̀ jókòó fún analysis yẹn, àwa bẹ̀rẹ̀ sí fire ọgbẹ́ anybody tó bá wà ní á fire wọn lọ court. Are you get my point? Wọ́n máa ní kó stop, kò ní stop. Ó máa bẹ̀rẹ̀ la ibi tẹ́mi ti ń wo cases yìí, ẹ ò understand ẹ o. Èmi máa ń ronú ju bí àwọn ìṣe ń ronú lọ. Ẹni tó sọ pé òun rí lọ́sípítù, ó sọ̀rọ̀, wọ́n láti wá jáde o, bóun sì bá sọ̀rọ̀, òun bá snap picture, wọ́n láti wá jáde, because that was when they started distracting people's attention. Orí èèyàn bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó go down. He must be investigated. He must say what he saw at the hospital, that Mohbad was brought into the hospital. Why? Why do you come out and say that? Until today, that guy was nowhere to be found. Are you get my point?
Godson.
See, sir?
Ó dà pé ẹ mẹ́sàn kínní kan nísìnyí, tẹ́rù sì bà mí kìkìkìkìkì.
Kí ni kan náà?
Ó dà pé sọ pé lọ́ọ̀yà tó bá máa ṣe case yẹ, ó gbúdọ̀ mọ múra àti kú. Kí ló dé?
Of course.
Kí ló dé? Kí ló dé?
Why mo fi sọ bẹ́ẹ̀ ni?
Níbo Olódùmarè ṣẹjọ́ ni? Tẹ́lẹ̀dùmarè ní bá ṣẹjọ́ tó fi máa múra àti kú.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Don't understand why Ẹ mẹ́ pé case Case yìí le ju bẹ́ẹ̀ ṣe mú lọ ṣá.
Ẹ ní sùúrù. Nàìjíríà. Ẹ ní sùúrù. Thank you very much. Mo láìpẹ́ tó sọ.
Ó le ju bẹ́ẹ̀ ṣe mú lọ. Jẹ́ pé tí ẹ rí pé ọgbẹ́ àrífà, èmi tí ń expect ẹ láti last year, ẹ ó le ju bẹ́ẹ̀ ṣe mú lọ.
Thank you. Orí ẹ pé.
Ká ní gbogbo yín ọmọ ibi tí gbogbo yín ń gbé ni, ẹlòmíì tẹ́pọ̀ máa ti sin pọ̀, because kíní ó ti di ọ̀rọ̀ àwọn alágbára. Ẹ̀yin lẹ́rù wípé kíní kan máa sọ̀rọ̀ lórí TikTok.
Thank you. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Ó yí ẹ, ó yí ẹ, òye yí ẹ. Mo láìkọ́ tó sọ́nbẹ̀, òye yí ẹ.
Ṣé bó ṣe le tó, mo mọ bó ṣe le tó, ṣùgbọ́n tí kò bá ní ọwọ́ bí ọba nínú, tó yẹ kó le tó báyẹn tí mò ń bọ̀ ni.
My brother, you know now. Ìwọ kò gbọ́ kọ̀ọ̀kan ọba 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 gbàgbé ọba mélòó la
Ẹ̀tọ́ àti wà lọ́wọ́ ọba nínú tí kò sọ́nà kan lè gbé gbà ni. Ọ̀rọ̀ kọlẹ̀ kókó kẹ̀kẹ́ mọ́ pé ká ní Yorùbá sọ.
Ọba ní godfather.
Èmi mọ bó ṣe le tó, mo mọ̀ pé tí case bá le tó báyìí, ó máa ní ọwọ́ government nínú láti federal level ni.
Torí mo sọ lẹ́ẹ̀kan ní eégún ọba gan ò tó láti máa da gbogbo èèyàn láàmú tó báyìí.
My brother, gbogbo Nàìjíríà That level. You see the people, the people that
But ẹni sùúrù, but n tí mò ń sọ ni wípé pé mi ò mọ bó ṣe le tó, mo mọ bó ṣe le tó, bó ṣe le jù bẹ́ẹ̀ lọ. A kò lè jẹ́ ordinary èèyàn ló ní Liam tó ń plan ikú Mohbad lè báyìí. If kò lè jẹ́ Naira Marley tàbí Sam Larry ló pa Mohbad, kò lè báyìí.
Brother, Brother, ṣé ṣé
Possible. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ fún mi ìṣẹ́jú kan sọ̀rọ̀ látàrọ. Kò lè jẹ́ Naira Marley tàbí Sam Larry ló pa Mohbad, kò lè báyìí láéláé. Ó gbúdọ̀ jẹ́ nìkan bí ọba tó fẹsẹ̀ wé àwọn èèyàn. Mo sọ kẹ́kẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà ní tí kì í bá ṣe ará Èkó tó jẹ́ president kí tó ti sọ fún ẹ.
Oh, we go drop you. Hello, we go drop you. Abeg, abeg. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. À ń sọ, à ń sọ, à ń sọ, èwo wá ni kò lè jẹ́ Naira Marley, kò lè jẹ́ kinní kan, ó lè jẹ́ èèyàn kan bí ọba. Why tó yẹ pé ẹ kì í fẹ́ sọ̀rọ̀ bí kinní? Why now? Why?
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ìdí tèmi ni o.
Abeg now. Ah, ah.
Ìdí tèmi ni o.
Jẹ́ kí n sọ fún ẹ, jẹ́ make I tell you one thing, make I tell you one thing. Ọmọ kékeré nínú ilé, ó lè pààyàn, kó jẹ́ yẹ pé àwọn òbí ẹ̀ ló ń ṣe ọ̀dẹ̀ tó bá ń rìn sí. Ẹ má máa lọ mú ọ̀rọ̀ yìí pé narrative pé èèyàn kan bí ọba. A ò, ẹ jẹ́ ká máa fi orí wa sọ̀rọ̀ náà.
Thank you.
Ṣé mistake kò lè ṣẹlẹ̀ nílé nílé ni kò pa èèyàn ni?
Thank you.
Ẹni tó ti kú,
Thank you.
N tí mo fi sọ tí mo sọ leléyìí tó wá lè jẹ́ èmi ojú tèmi fi wò ó ni opinion tèmi mo ń sọ yìí o.
ẹni tí ò tí ẹni tó ti Wait, bro, ẹni tó ti kú ti kú, èèyàn tí ò tí kú, bó ṣe máa yọ ọra ẹ̀ nínú case yìí ni ó máa wá.
Opinion mi nìyí o.
Ìgbà tó kú, kí ló kọ́kọ́ sọ? Ó ti pa nígà. Àwọn olópa nígà ò sọ̀rọ̀. Later ó sọ pé bàbá ẹ̀ ló pa. Later ó kò lórí bàbá, ó bọ́ sórí Naira Marley. Come on. Later ó sì sọ pé mi mo sì wọ mask wá sí ilé ẹ, mo fẹ́ wá pa ẹ́ lé tèmi tí mo gbé Nàìjíríà. Come on.
Ìfẹ́ mi ń sọ leléyìí, point tèmi leléyìí, opinion mi ni o. Tó bá tí case bá rí báyìí, èmi fojú tèmi wò ó ni o. Tí case bá rí báyìí, tí lójú tèmi, èmi rí pọ́lọ́pọ̀ òsín tó yẹ kó ṣe. Lójú tèmi o, èmi rí pọ́lọ́pọ̀ òsín tó yẹ kó ṣe. Then tí case bá wá rí báyìí, tí ó bá jẹ́ ordinary èèyàn ló pa Mohbad fún ìdí tó ń mọ̀ sí, ṣé wọn ọlọ́pàá ó dẹ̀ tún máa pamper case bí wọ́n ṣe ń pamper ẹ̀?
Bí tí ó dàárọ̀.
Tọ́lọ́pàá máa pamper case bí wọ́n ṣe ń pamper ẹ̀ ni. Èmi fojú wo ni o sọ pé ẹnìkan sọ pé lẹ́gbẹ̀ẹ́ ló pa o, as I'm talking o.
My brother, go.
But so lè jẹ́ ṣé ọlọ́pàá ò ní lè ṣe tó yẹ kí wọ́n ṣe?
My brother, case ọlọ́pàá kò lè dédé múyàn lójijì bẹ́ẹ̀ yẹn. Ẹ má yẹ ká bá. You know what?
Kò sẹ́ni tó ní kọ́lọ́pàá lọ mọ́yàn lójijì o.
Let us close this topic.
Àwọn èèyàn tọ́rọ̀ kàn lá ní kọ́lọ́pàá ó yẹ kó kó nígbà tí wọ́n
Tó bá ti question wọn, tó bá ti question wọn, tó bá ti question wọn, wọn ò lè detain wọn pé
Question kan lélẹ̀. This is a murder case, my brother. This is a murder case. This is not a civil case. Ó yẹ kó detain wọn ni.
Yeah, but
Murder case.
You are not there for now.
50 50-50 ní right tiẹ̀ tó bá ní murder case lọ́rùn. 50-50 ní until tí wọ́n bá tó until tí wọ́n bá tí wọ́n bá tó give judgement lórí case yẹn ló tó lè ní 100 right ẹ padà. 50-50 ní right ẹ tí ó bá jẹ́ wípé murder case ló wà lọ́rùn ẹ̀.
Big man, big man, Big man, mi ò like kí argue. Mi ò like argument ẹ. Mi ò like base your argument base. Mi ò like ẹ. I must be honest with you. Sometimes, always, you see, when two, three, four, five people are talking, try to see other people's angle. Don't keep murmuring that ẹni yìí gangan ni sẹ́, ẹni yìí gangan ni sẹ́. You are talking.
You are saying your own. Bó o ṣe ń sọ tọ̀dọ̀ ẹ̀, mò ń ṣe tọ̀dọ̀ tèmi. Oh, you don't expect me to take your opinion. You share your opinion, I share my opinion, and you allow people to pick. You don't mandate your opinion for me because I'm not the type you can mandate your opinion for. You share your opinion, I will share my opinion.
But you are right. Anyway, it's good to be.
Ah, ṣé mo jọ Ń sọ mékeré now? You share your opinion, I share my own opinion. Àdẹ̀fẹ̀ àwọn tó bá wà tó bá ń gbọ́ kún fìlà káyè gbọ́. Wọ́n sọ ọmọ tí wọ́n ń kówó lé lọ́wọ́ tó lọ ń róúnjẹ, tó ń kówó lé lọ́wọ́ tó ń róúnjẹ fún èmi, mò ń bọ́ fún yàn ní sẹ́ni tí wọ́n sọ pé yá, go and do like this. You share, I will share my own opinion. Then you allow people to pick.
You are right. I'm not arguing with you, sir. You understand? I am not arguing with you. I'm just saying according to my own little small brain. Do you understand? I am not saying what you're saying is not right, but sometimes when we are trying to share ideas or we are trying to enlighten each other according to our small brain, if you even in the court of law, when two